The problem of your life.
Júmọ́.
You that witches are pursuing every day.
Orí òkè àjẹ́ ti lé ọmọ jù.
And you even climb the mountain, they are still pressing you.
Lórí àpáta tó sùn sí, o ti jẹ oúnjẹ ojú oorun bẹ́ẹ̀ ṣe agbára pásọ̀ tí
You were sleeping on that rock, they are still feeding you overnight. And you stay there.
Ṣùgbọ́n tó bá bọ̀ gbóyìnbó kalẹ̀.
But when they list put drama ground,
Wọ́n ṣí Bíbélì fún ọ láti Genesis to Revelation.
And when they open the scripture from Genesis to Revelation,
Wàá gbọ́ ìwà bí Ọlọ́run pẹ̀lú. Múra sí.
50 years of age, you are still yet to marry and they still be contented.
Ìrànlọ́wọ́ ní kò rí mímọ́.
Help at the point of hopelessness.
Ó lè má yé wọn náà mọ́.
You too may lack understanding
Ibi tí a kan.
where we read the other time.
Tí bá rẹ́ni tó òun ẹ lè gòkè díẹ̀.
If I see someone that can read louder a little
Tí Yorùbá yẹn dẹ̀ yé dáadáa.
and he has a good understanding of Yoruba language
Tó mọ nǹkan tó fẹ́ bá mi kà jáde dáadáa.
and that who knows what he wants to read.
Genesis chapter 26 verse 25.
That Genesis, ìwé Genesis orí 25.
Mo fẹ́ kó bá 26 chapter 26 verse 25.
Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀.
Ẹ̀gbọ́n.
Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀.
Kábí ayé yìí tiẹ̀ ti dá. Tó bá yá ẹ sọ fún àwọn wòlíì kan ló lògo. Eléyìí táwa ń gbé kiri kan tá òde. Ó ara ẹ̀sìn ara àwọn tí ó ń ka lílo àwọn ọmọ wòlíì náà nìyẹn o. Ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ máa ka ẹ máa àwọn ọ̀rẹ́ yín náà pọ̀ sí bí.
Ó sì ké pe orúkọ Olúwa. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀.
Ó tẹ́ pẹpẹ.
He set an altar there.
Yes.
Ó sì ké pe orúkọ Olúwa.
Ó tẹ́ pẹpẹ kan, ó wá wà ń bẹ̀.
He set up an altar and he called on the name of the Lord.
Ó sì pa àgọ́ rẹ̀ níbẹ̀.
Ó wá pa àgọ́ kan. Òun gan náà ò tiẹ̀ máa ń kà
And pitched his tent there.
Òun náà pa.
He pitched a tent there.
Ó túmọ̀ sí ó tẹ́ pẹpẹ.
That means he set up an altar
Ó tún gba àdúrà ń bẹ̀.
and he prayed there.
Ọlọ́run ti wá gbà fún.
And when God answered him,
Ó wá kúkú pa àgọ́ síbẹ̀.
and he now pitched a tent there.
Bí tí èèyàn bá ti ríran lọ́wọ́,
Where a man finds help, a man always like to pitch his tent there.
èèyàn máa ń tẹ̀dó síbẹ̀ ni. Àìtí ríran lọ́wọ́,
Because you have not been help, that is why you are still moving up and down.
òun ló ṣe ń ṣí kiri. Bọ̀ mo ń sọ̀rọ̀ sínú ayé 21.
But I'm speaking to 21 people In this month of May,
Ní oṣù karùn-ún tó wà yìí, ìwọ máa rí ìrànlọ́wọ́ lágbà.
See help from above in the name of Jesus.
Ló máa rí ìrànlọ́wọ́ lágbà.
You will see a great help in the name of Jesus.
Ẹ wo bí ẹ jókòó.
Look at me and sit down.
Ṣé ẹni tí èèyàn bá rí ìrànlọ́wọ́?
When the man finds help,
Kò possible kó má tẹ pẹpẹ fún wa.
It is impossible for you not to set an altar for the Lord.
Eléyìí tó rent ṣọ́ọ̀bù fún ministry yẹn.
This one that you are renting shop for ministry, when the right help
Tí ìrànlọ́wọ́ bá dé, ó máa build auditorium f'Olúwa.
you will build a magnificent cathedral.
Eléyìí tí òun rent room and parlour.
This one you are renting room and a parlor.
Tí ìrànlọ́wọ́ bá dé, ó máa ra odidi ilé ń bẹ̀.
When a real help comes, you will buy a complete house.
Kó owó.
You may break it down and build again.
Ìyẹn tí ìrànlọ́wọ́ bá dé.
The help comes. You see, this is where I have encountered God.
Kò sí akọni ènìyàn.
There is no mighty man,
Even though wọ́n gbàgbọ́.
even if he doesn't believe, let him not be a believer.
Wọ́n má jẹ́ Kìrìsìtẹ́nì. Ìbá jẹ́ ẹlẹ́sìn kìíní tàbí
He may be a traditional worshiper or whatever religion.
Ibi tí wọ́n bá ti rí ìrànlọ́wọ́, kì í wù wọ́n kàn fi bẹ̀ sílẹ̀.
Wherever they find help, they don't like to leave that place.
Ó dé ìkan Kaduna.
I got to a place in Kaduna.
Yorùbá mọ̀ pọ̀ ní Kaduna gan.
There is a lot of Yoruba there.
Àwọn bó la ṣe ń pè é tẹ́ bá ti dé Ìbàdàn yìí tẹ́ lọ ọ̀nà Ọ̀yọ́.
When you get to Oyo, all those sides,
Àwọn ará Ògbómọ̀ṣọ́. Ah, wọ́n pọ̀ gan ní Kaduna.
they are much there in Kaduna.
Kì í ṣe tán yóò
It's not that they are servants.
tí Ọlọ́run bless.
That àwọn tí Ọlọ́run ti gbọ́ àdúrà.
Ìmí nílé iṣẹ́.
Some houses, company, everything there.
Kí ló fà á tán fi ṣerú nǹkan wọ̀nyí síbẹ̀?
Why are they in that place?
Torí pé wọ́n rí ìrànlọ́wọ́.
Because they help there.
Ibẹ̀ yẹn wàá wù wọ́n láti lọ mọ́.
And they don't feel like leaving that place again.
Tẹ́lẹ̀ tó bá lọ ìlú òyìnbó,
When you see somebody that goes to abroad,
bóyá ọmọ Amẹ́ríkà àbí London,
either America or London,
ẹ rí i pé wọ́n á máa lé kán níwèé ìgbé.
You know they will be struggling to have the citizenship passport.
Tán bá rí ìwé ìgbélùú, wọ́n á kọ́ bí wọ́n ó ṣe ra lé mọ́.
Once they have even their card, they will be thinking of buying a house here.
So ó túmọ̀ sí pé wọ́n fẹ́ ìràn wọ́n fi àìsí
That means that means they want to put a sign, a mark.
pé ibi mo ti rí ìrànlọ́wọ́ gbà.
This is the place I obtain help.
So ẹ lè rí akọni kan.
You can't see a mighty warrior.
Ibi tán bá ti rí ìrànlọ́wọ́, wọn kì í gbàgbé ibẹ̀.
Wherever they find help, they don't forget the place.
Ohun tí ẹ̀kọ́ bí kọ́kọ́ ń kọ́ wa nìyẹn.
That is where this place is telling us.
Ìwọ náà ní ìdí ìrànlọ́wọ́ kan.
You too, you need an help.
Níbi tó ti máa bọ́lúwa pàdé.
Where you will begin to meet with God.
Tí ìrànlọ́wọ́ bá ti dé, àwọn tó kọ̀ ọ́ sílẹ̀,
When the help comes, people who have abandoned you, they will run quickly to your side.
wọ́n á sáré wá sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká kà síwájú.
Let's read further so that you can see what follows.
Kẹ́ ẹ rí nǹkan tó tẹ̀lé.
Àwọn ọmọ ọ̀dọ́ Ísákì sì wá kànga náà níbẹ̀.
Ṣé ẹ rí báyìí lẹ́yìn ìgbà tí wọ́n tẹ́ pẹpẹ yẹn tán,
After pitch their tent there, they also dig a well there.
wọ́n wá wa kànga mìíràn. Kànga tó wá yìí, original omi wá jáde ńbẹ̀.
And the well they dug, And the real water come forth.
Omi gidi.
We are talking about real water.
Ààbò ọ̀dà yóò ti sùn.
Nígbà náà, Abimeleki tọ̀ ọ́ láti Gerari lọ.
Ó tọ̀ ọ́ láti ẹni tó ti filẹ̀.
Abimelech came to him from Gerar,
Ẹni tó ọ̀rẹ́ tó ti fi ọ́ lẹ̀ ti pẹ́.
a friend who had left him for a long time.
Wọ́n wá try láti associate ara wọn pẹ̀lú.
And they begin to walk themselves back to you.
Darapọ̀ mọ́
Why did they want to walk themselves back to you?
Torí pé
Because you are find and help.
àwọn kan ti dìde sí yín
Some people have rise for you, They rise to help you.
fún ìrànlọ́wọ́. So àwọn náà wá fẹ́ so ara wọn mọ́ yín.
And they also want to connect with you.
Àti Ahusati, ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ìkan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀.
And Ahuzzath, one of his friends.
Àti Fíkólì olórí ogun rẹ̀. Ísákì sì bi wọ́n pé, nítorí kí ẹ̀yin ṣe tọ̀ mí wá?
Ó bi wọ́n pé, Kí nìdí tẹ́ ẹ ṣe?
Why did you come back to me?
Torí ẹ̀bẹ̀ ẹ ti kọ̀ mí sílẹ̀.
After all, you have abandoned me before.
Ẹ ti fi mí.
You have been left alone before.
Ẹ ti bá ti yín lọ.
You have gone your way.
Ẹ̀yin ṣáà kórìíra mi.
Ṣé ẹ rí ẹni tí ayé bá lé?
You see somebody that is facing challenges.
Ohun tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ gan nìyẹn.
That's what I want you to know tonight.
Èèyàn máa ń kórìíra ẹni tó bá lókun ni.
People hate someone that has battle.
Ṣèbí ẹ̀yin ṣáà ti kórìíra mi.
After all, you have hated me once.
Ní ìṣòro ẹ kórìíra mi.
In my problem, you abandon me, you hate me.
Kí ohun tó dẹ̀ máa ń fa ìkórìíra?
Why does people hate someone that has battle?
Òun ní ògo.
Is glory.
Tó o bá lógo, èèyàn ò ní kórìíra ẹ.
When you don't have glory, you will not be hate.
Tó oníná ṣe kórìíra ẹ.
They hate you because of your glory.
Wọn kì í kórìíra èèyàn lásán.
They don't hate ordinary person.
Ayé kì í kórìíra èèyàn tí ò wúlò.
They don't envy an ordinary person.
Kéèyàn fọ́jú láti inú ìyá ẹ̀.
Somebody blind from his mother's womb
Torí ayé ẹ̀ ti dàrú.
because his life is disorganized.
Ayé ò lè kórìíra ẹ̀ mọ́.
They can't envy him again.
Àwọn èèyàn á tiẹ̀ máa fún.
They will even be giving him food.
Wọ́n á máa fún lówó.
They will give him money.
Wọ́n á máa fún láṣọ.
They will give him clothes.
But kójú ẹ̀ là.
Let his eyes be open.
Ọwọ́ ò dùn ọ́ ẹ́.
And the hand is not paining.
Ẹsẹ̀ ò dùn ẹ́.
No pain in the leg.
O wá ń fẹ́ olùrànlọ́wọ́.
And you are looking for help.
Wàá pẹ́ ní bus stop.
Ah, you will stay too long at the bus stop.
Ológo ni ayé máa ń kórìíra ẹ̀.
People hate the man with glory.
Kì í ṣègbà tógo bá dé náà máa ń kórìíra ológo.
It's not when the glory comes they hate the man that carries glory.
Mi ò mọ nìkan tí mo wà láìpẹ́, ókè mo rò pé ìlú òyìnbó ni.
I was somewhere abroad.
Àwọn kan wá jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Some people sat beside themselves.
Èmi dẹ̀ kọ́kọ́ wà ńbẹ̀ ṣáájú.
I was there before them.
Bọ̀ láàrin ìṣẹ́jú kan, ọ̀rẹ́ mi kan máa kan wá dé, wọ́n wá jọ ń sọ̀rọ̀ ní lunch.
But
Said, "How are you, sir?" Kìíní kan wọ́n wá jọ ń discuss.
They discussing together.
Mo wá ní ṣé ẹ mọ́ra rí tẹ́lẹ̀ ni?
Yourself before.
Ó là mọ́ra tẹ́lẹ̀ o.
I said, "No, we didn't know ourselves."
Mo ní but bẹ́ẹ̀ ṣe wá ń bára sọ̀rọ̀, ó dàbí pé ẹ mọ́ra rí.
The way you are flowing and you are rapping, known yourself for a long.
Ó ní a máa ń fi ojú mọ àwọn ẹni òkè.
We use eyes to know the people at the top.
Ó ní ìkejì, ìdúró èèyàn lọ́pọ̀ ìgbà tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, ó ní wàá mọ irú èèyàn, wàá mọ ẹnìkan tí ọkàn ẹ balẹ̀, wàá mọ ẹni tọ́kàn ẹ ò balẹ̀.
The standing of someone.
Mo ní Ó túmọ̀ sí pé àwọn èèyàn lásán ayé ìyànà wá sí o.
That means that ordinary people are in trouble because she said they can easily understand someone that is okay.
Ó ní ó mọ̀ pé òun kàwé.
He said he knows that I am learning.
Mo ní no wonder.
No wonder.
Kì í ṣe pé ojú mi ò tutù.
It's not that my eyes is not cool.
Bọ̀ kò bá èmi sọ̀rọ̀ ń tèmi.
He didn't talk to me
Torí pé ó mọ̀ pé bóyá ẹni kàwé.
because he knew that maybe this one is not learning.
But at the end of the day, ìgbà tó rẹ̀ wá introduce me, this is son of my prophet.
And he said, "This is one of my He said, "How are you, man?"
Oh, how are you, man of God? Gbólóhùn kan náà ló fi kí mi, kò kí mi gbólóhùn mẹ́ta.
He just only give me just with a
Mo ní ó túmọ̀ sí pé àwọn tí ò bá gbògo ló wáyé òfo.
That means that people who doesn't have glory came to an empty life.
Mo lè má bá yín sọ̀rọ̀ ìtàn kí n kúrò bẹ́ẹ̀.
I may not be able to finish this one before moving on forward so that we can pray and we go in another day. People at the top. Your future.
Wọ́n á wo ìdí ẹ̀.
Look at your rising, and once they are looking at it, and they will begin to give you problems.
Tán bá ti ń wò wọ́n á ti bẹ̀rẹ̀ sí níṣó. Joseph ti lọ.
Say his brother is simply saying,
Ṣèbí àlá yẹn ló mọ̀ yẹn.
Is it not the dreamer that coming?
Máa wo bí yẹn yóò ti ṣẹ.
Let us see where his dream will end.
Bíbélì pé àwọn arákùnrin rẹ̀ sì kó.
He said, and his brethren hate him the more.
Ẹ ń sọ̀rọ̀
Even we are talking about our siblings. Blind. If his eyes is blind, you will see. They will not talk about hating him. Because they know that a blind man cannot be king. Have you seen where a blind man becomes the king? That the blind man said he becomes the king. A blind man cannot be the king. It is difficult for you to see a crippled man on the throne.
Ọba ìlú mélòó ló jẹ́ arọ?
How many kings that are crippled?
Ìwọ tí ọba ìlú ẹ̀ jẹ́ arọ ń bí, nawọ́ sókè.
If the king of your town is crippled, raise up your hand.
Ẹ dá mi lóhùn. Àbẹ́ ti sùn.
Answer me, are you sleeping?
Inú bí Àbọ̀ mi ẹ tẹ̀lé mi, ẹ ojú yín kàn nà dúró.
You are angry?
Ṣé ń ṣe pé mo ti ṣẹ̀yìn ṣá?
Everybody looking so tense.
Ọ̀rọ̀ mi yẹn ti le jù. Ẹ má bínú o.
Don't be angry.
Afọ́jú kì í jọba.
A blind man cannot be king.
Arọ kì í jọba.
A cripple cannot be on the throne.
Wọ́n máa ń gbàgbé wọn ni.
They always forget them.
So ọkùnrin wọ́n mọ̀ pé ó ní vision.
This man, they know He has a vision,
But wọ́n gbàgbé pé kì í ṣojú ẹsẹ̀ làlá rẹ̀ lè ṣẹ.
But they have forgotten that his dream cannot come to pass all of a sudden.
Wọ́n dẹ̀ pé tán bá ti gbógun sí láti kékeré yẹn,
They know that when they more pressure on him from childhood,
ìran rẹ̀ yẹn kò ní lè ṣẹ.
he will not be able to fulfill his goal.
Ṣùgbọ́n Joseph kò dúró ń tiẹ̀.
But Joseph did not wait on that.
Ọ̀pọ̀lọpọ̀ yín torí pé ẹrógun ẹ dúró.
Some of you, because you see battle, you stand still.
Bíbélì náà pé bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú,
The Bible says, if you faint in the days of adversity, he said your strength is little.
ó ní agbára rẹ kò tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àná ò tiẹ̀ ṣe mọ́ jàre.
Some have said they are tired, they are not no longer interested.
Ìgbéyàwó ìtiẹ̀ ti sú mi jàre.
I am tired of this marriage.
Iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ ti sú mi.
I am tired of this ministry.
Kí lògo tó wà tí òrógun?
What is that glory that does not have its own battle?
Mo wo documentary òṣèré kan.
I look at Obesere documentary.
Mo mọ̀ pé wàá tán bá irú wo ní wọlé lé yóò tẹ̀ tó máa ń gbọ́ orin Òbésèré mi ò gbọ́.
I said, what prophet?
As you are growing up, the battle will be growing.
Ibi tó bá dé, ogun á débẹ̀.
When you get to somewhere, battle will arrive there.
Tó bá fẹ́ di ńlá bí eléyìí, ogun ńlá náà, ogun kékeré ló rí.
If you want to be great like this, it is just the little corresponding battle.
Bọ̀ tó bá fẹ́ tó báyìí,
If you want to be as large,
ogun ó lè máa sọ pé ogun tí councillor máa rí ni gómìnà máa rí.
You can't say the challenges of a councillor is that of a governor.
Great pastor kó sọ pé irú ogun tí great pastor bá rí ni wòlíì olùdásílẹ̀ máa rí.
You can't say what a great pastor will have is what a founding prophet will also be encountered. It's a
Kò lè possible.
It's possible.
Ọkùnrin wípé ẹ ṣáà ti kórìíra mi.
He said, "You hated me."
Kí lẹ
Presence of his enemies.
Ó mọ̀ pé wọ́n ti ní problem.
He knows they have problem now.
Wọ́n wá nídìí ẹnìkan tó lè rescue wọn.
And they need somebody that will rescue them.
Ìlú yín ṣàìsàn.
Your town is sick.
Àti family yín gan ṣàìsàn.
I said your family is sick.
Wọ́n ń retí olùgbàlà kan.
They are expecting a savior.
Yóò dẹ̀ ìwọ ló dẹ̀ kó jẹ́ olùgbàlà bẹ̀
And you that are supposed to be the savior. Since I dropped the microphone, I'm on my way.
Ebi ara rẹ lọ́wọ́ àti ara tèmi ló wà ní.
The problem is yours, not mine.
Bí wọ́n ló lo.
You are the one that has the battle.
Díẹ̀ ní ti dòwú nínú ìbejì.
It don't need you to do. I want
Má gbàdúrà nǹkan fún ọ bá dúrà rẹ gbà tán. O ò ní rántí orí òkè yìí ṣe lọ́sàá lọ àwọn ìjọ ìgbàlódé lọ́sàá lọ bẹ̀ wá ọlọ́run mi mọ̀ mọ́ pé tí kẹ́bọ̀.
When you your prayer is
Èmi ráyè èmi ráyè kí n lọ àná ẹ̀jì tèmi náà lé ọ lójú jùjù kọ́ wá sápò bí tán. Sùn.
You can sleep.
Ó jí láàárọ̀ la.
You will wake up tomorrow morning.
Ó lógun ni àwọn bá lógun wọn ń sùn.
Those who have problem doesn't battle doesn't sleep.
Àbí kí n sọ pé ológo. Ó lè rólógo kó fòrú ṣeré.
You can't see a man with glory to play with night.
Bọ̀dá, mo lè sùn lọ́sàn-án ṣùgbọ́n mi lè sùn lóru.
I can sleep in the daytime but not at night.
Kí n máa sùn láago 12 sáago 3.
Sleeping between 12 and 3 a.m.
Ó túmọ̀ sí pé àwọn NRC ti get olúwa ẹ̀ nìyẹn.
That means the NRC have gotten hold of one.
Àwọn àjẹ́ gidi ti get ẹ̀.
We are talking about real witch.
Pásọ̀ Ó sùn láàrin aago 1 sí aago 3.
You are sleeping between 1 to 3 a.m.
Wàá gbé Bíbélì tẹ̀lé ọmọ ẹ̀yìn ẹ̀ lọ tó bá yá.
You will carry Bible to follow even your follower.
Sùn díẹ̀ sí.
Sleep.
Bíbélì kan sọ pé lóorun díẹ̀ ò gbé díẹ̀.
The Bible says little sleeping and little slumber.
Bọ̀ má jẹ́ ń lọ bẹ̀rẹ̀ tó rọ́rọ̀ mi ti ń le.
Don't let me go there.
Ee, ẹ ti kórìíra mi.
You've hated me.
Ká ìlà kan sí kó jágbọ́n kan táwọn bọ́dà ẹ sọ ń bẹ̀ yẹn. Bó ti kà tán.
Ẹ̀yin sì ti lé mi kúrò lọ́dọ̀ yín.
Ẹ ti lé mi kúrò lọ́dọ̀ yín.
You sent me away from you.
Yes.
Wọ́n sì wí pé àwa rí ní tòótọ́ pé
Wọ́n wí pé a rí nítòótọ́ pé
Olúwa wà pẹ̀lú rẹ̀.
Ṣé ẹ̀rẹ́ ni tí ràn lọ́wọ́ báyìí?
You see someone that has obtained mercy.
Àwọn tó ti lé kúrò.
Those who are pursuing him, they said surely we can see confidently that the Lord is with you.
Wọ́n ní lóòótọ́ o. Àwa rí nítòótọ́ pé Olúwa wà pẹ̀lú ẹ. The miracle that will make your enemy become your friend.
Ìyanu tí ó mú kí àwọn ọ̀tá rẹ̀ kí wọ́n di ọ̀rẹ́ rẹ.
God of my calling will release it for you in the name of Jesus Christ.
Fi lé ẹ lọ́wọ́.
Ẹ jókòó.
Sit down.
Wọ́n ní àwa rí ní tòótọ́ pé Olúwa ti wà pẹ̀lú ẹ.
We see it now The Lord is with you.
Tẹ́lẹ̀ a rí pé Olúwa wà pẹ̀lú ẹ.
Before, we don't see sign God is with you.
A rí àmì pé Ọlọ́run wà lọ́dọ̀ ẹ.
There is no evidence that God is with you.
But now, torí pé odò ayé ẹ ti kan omi.
But now, because the rivers of your life have connect water, you have built a house, you have dig a well,
O ti kọ́lé. O ti gbẹ́ kànga. O dẹ̀ ti wá tún o ti ké Olúwa.
you've called upon the Lord, and the Lord has answered you.
Olúwa ti dá ọ lóhùn. Now nísìnyí, àwa mọ̀ pé Olúwa wà pẹ̀lú ẹ.
Now, we can see that the Lord is with you.
Ìgbà yẹn kì í ṣe pé kì í gbàdúrà o.
Then, it's not that he didn't pray,
Aládùúà ni.
he's a prayer warrior.
Ó mọ Ọlọ́run.
He knows God.
Ṣùgbọ́n ayé rẹ̀ ò tí ì dítumọ̀.
But his life does not have any meaning.
Ogun yìí ń borí ẹ̀.
The battle is still overcoming him.
Bó ṣe ń borí èmi àtẹ̀yìn.
Just as it's overcoming me and you.
Irú ìlàkọjá yìí tèmi, irú èyí tèmi náà ń là kọjá yìí.
You're passing through like I'm also passing through it.
Àwọn kan náà ti là kọjá.
Some people have passed through like that.
So ìgbà tó ń là kọjá, kì í ṣe pé Ọlọ́run ò sí lọ́dọ̀ rẹ̀.
When you are passing through, it does not mean God is not with you.
Àwọn kan lè máa bú ọ.
Some people might be abusing you and mocking you.
Abuja ni.
Abuja.
Àti Abuja. Mo wá sọ ọ̀gá kan lóun fẹ́ pa òun. Mo ní no problem.
A man said he wants to kill himself. I said no problem.
Mo ní màá fọ́ ní option.
He said, I will give you three options.
Fast fast.
That is fast.
Tó yẹ wọn àti ẹ̀ ní rí ẹ̀jẹ̀.
The one that they won't see your blood.
Tó tètè kú kíákíá.
You will die quick, quick.
Ìjẹ́ irú wòlíì wòlé létí.
He said, what kind of prophet?
Ẹ̀ ṣé bọ́ọ̀lù ló fẹ́ kú?
He said, you want to die.
Kò mọ èmi tẹ́mi lọ fẹ́ fi kú alẹ̀ mọ́ ni. Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí family ẹ̀?
You want to threaten me with death? I'm not your family member.
Mo bá fẹ́ kú, ilẹ̀ pọ̀ tán lè sọ sí náà.
There is places that you can bury.
Mo ní orin Èkìtì tí àwọn ará Ondo State tí wọ́n kọ.
The Ekiti song that Ondo State people sang,
Mo lóun náà máa kọ sí ọ.
that's the one they will sing for you.
Ìjẹ́ daddy bóun náà ṣe ń kọ́? Mo lókè.
He said, how do they sing?
Mo ní nígbà tí ayé àtijọ́ wọn Elémùrè Ògúnyẹmí, Èkìtì yéye o, Èkìtì yéye, ìjà parapọ̀ ká ṣọ̀kan, Èkìtì yéye.
Ekiti is large and Ekiti is large. Let us come together and be one.
Ẹ ó ní ẹ kọ́ síwájú torí ó ní wọn kí ni ìtumọ̀ ìpolókè. Mo nígbà wá yá o, bóyá Ọlọ́run wá gbóhùn, bóyá ni mo pe o, mi sọ pé ó gbàdúrà o, ó kàn Orin àmọ̀ràn ni bàbá yẹn kọ o.
I said maybe. Maybe
Nígbà Ọlọ́run wá gbọ́ àdúrà tán, wọ́n wá fẹ́kìtì ní state.
when God answered the prayer, State.
Ó wá tún yí orin padà.
And he now changed the song.
Àti rúnka ìwà o, Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété. Ó ní yes, of course.
You have gotten what you want.
Nígbà táwa kú mẹ́, àwọn ará Ondo State wá yí orin yẹn padà.
Ondo State people change.
Àti ríbi tì í sí o, Èkìtì kété.
They said, you have gotten somewhere to push you.
Bó rẹ́rìn ló ṣe rẹ́rìn.
And he laughed.
Mo níbẹ̀.
I said, yes.
Gómìnà tá a ti ní lẹ́kìtì ó ti fẹ́ẹ́ pọ̀ ju gómìnà Ondo State nígbà tá a ti jọ bẹ̀rẹ̀.
Our governor is almost more than that of Ondo State when we started.
Kí ló fà á? Ìwé pọ̀ jù.
Because there are too much books, knowledge,
Ìfẹ́ òṣìṣì.
and there is no love.
Mo tí ò ti fẹ́ kú.
He said he wants to die.
Kò tí ì dáhùn. Mo wà á kàn lọ wó oògùn èkúté kékeré. Ó wo mi tútù.
Rat killer, mother or people are telling about, or father is saying about you, that friends are saying about you.
Oh. Tí bàbá sọ ń pa ẹ̀. Tí ọ̀rẹ́ ń sọ ń pa ẹ̀. Pásọ̀ tó bá tẹ́tí sí ẹ̀gàn tí wọ́n pa nípa iṣẹ́ ìránṣẹ́ ìdènà ló máa jẹ́ fún ẹ.
Pastor, if you are listening to that the one they are making of your ministry, it will be an hindrance to you.
Ibi tó ń lọ ò ní lè débẹ̀.
You won't be able to get to where you are going.
Bọ̀ tó bá yí etí sí.
But when you turn a deaf ear,
Tí o bá yí etí sí tó o bẹ̀.
when you turn a deaf ear and you don't look at it,
Ẹ̀gàn máa ń padà di ògo ni.
and let reproaches turn to glory at the end.
Ẹ̀gàn máa ń padà di ìdìde ni.
I say mockery turns to rising.
Tí ìrànlọ́wọ́ bá ti dé, ẹ̀gàn máa ń padà di ayọ̀.
When help comes, and reproach will turn to joy.
Gbogbo ẹ̀yin tán ti fi ọmọ búrí.
Those of you that they've used children to abuse, that they have used how to reproach you,
Gbogbo ẹ̀yin tán ti fi ilé búrí. Gbogbo ẹ̀yin tán ti fi ọkọ búrí níbí.
that they have used husband to mock before, that they have used rising to mock.
Gbogbo ẹ̀yin tán ti fi ìràwọ̀ búrí níbí. Lẹ́yìn ìsọ̀kalẹ̀ ní lórí òkè yìí, ẹ̀rí lọ̀rọ̀ yín padà já sí o.
After coming down to Testimony will be your portion in the name of Jesus.
Mo ní ẹ̀rí lọ̀rọ̀ yín máa padà já sí.
Your case will be testimony.
Ẹ̀yin tán ti fi òkè òkun búrí.
You that they have used abroad to abuse before,
Bóyá wọ́n ti pè ọ́ ní failure rí.
and they have called you failure before,
Bóyá wọ́n ti pè ọ́ ní àgàn rí.
or they have called you barren before, or they have called you a debtor before.
Bóyá wọ́n ti pè ọ́ ní onígbèsè rí. Bí o bá ti ń sọ̀kalẹ̀, ẹ̀gàn ayé rẹ yẹn lórúkọ Bàbá, Ọmọ tí Ẹ̀mí Mímọ́, ó máa di ògo mọ́ ẹ lọ́wọ́.
As you are coming down of this mountain, that reproach of your life, in the name of God the Father and the Holy Spirit, it will return to be in your hand.
Ẹ wo bí ẹ jókòó.
Look at me and listen. Sit down.
So má tẹ́tí sí àbùkù tó wà lára ẹ.
Don't listen to that reproach about your life.
Ògo ló ń jẹ́ kán fogun bú ọ.
It is glory that makes them to reproach you
Kí wọ́n bá lè gbé ayé ẹ̀ dání sí.
so that they can live to your life, so that you can beg.
Kó lè máa tọrọ lọ́wọ́ wọn. Ẹ ka ìlà kan sí.
Read another verse.
Ó ti block.
Àwa sì wí pé, ǹjẹ́ nísinsìnyí jẹ́ kí ìbúra kí ó wà láàrin wa.
Yes. Ṣé ẹ rí àwọn tó ti kórìíra ẹ̀?
You see people have hated and they now come.
Wọ́n wá negotiate pẹ̀lú ẹ̀.